Pani ọmọ onígbò mọ́dẹ́mọ́dé, ọmọ onígbò mọ́wọ́mọ́wọ́, ọmọ onígbò kọta jòjì ò gbọ́dọ̀ wọ̀, àjòjì tó bá wọ gbòòrò nílé bàbá rẹ̀ yóò sì ìjẹni ẹbọra ni. Àríkẹ́ Adé o, mẹ́bí ìwọ lọ́mọ alágẹmọ 16 nínú ilé àwọn bàbá tó bí ọlọ́mọ ọ̀gọ̀gọ̀, ọmọ ẹlẹ́yìn kùlé àdéwúre òrìṣà jẹ́ ìdàbí onílé yìí ṣẹ́bọ̀hún ni wọ́n kí wọ́n nílé bàbá rẹ̀. Afọláṣadé tẹ̀tí ọgbọ́n ọmọ jẹ́ bó ọmọ lálọ́rẹ́ ooo, ọmọ fíjò jẹ́ bó ti fọkọ rẹ̀ já pẹ̀lú. Adékúnlé o, Adébíyí Àdìsá o, Lukumọ̀nù ọ̀wọ́ rí bẹ́bẹ́ bí mo ti ń kárí ike lọ́wọ́ ó lọ́ máa yín lára o, wọ́n bá ń kọjú sọ́kọ mi, olówó orí mi, ìfẹ́ ayé mi, tèmi ní ìkan ṣoṣo. Ó ní Àdìsá tó rí yẹn, ìfẹ́ ayé mi ni, ìdàlí mi ni, sweetheart mi ni, ìfẹ́ ayé mi, tèmi ní ìkan ṣoṣo. Ó ní baby fọkànbalẹ̀, máa bí ọmọ rí sọlá, máa bí ọmọ rí sayọ́, lágbára Ẹlẹ́dùmarè ọba. Adékúnlé o, ó ní kí n mọ kì í yọ ní gbèjègbèjọ, ó wá ní kí n kẹ́rù sọ̀kọ̀ ìlà ọ̀rọ̀ ògùn ti ìyá. Ó ní ìwọ lọmọ láọ̀rọ̀ ògùn, ọmọ ògbóyè ìkọládé lálọ́lá èdè o, lálọ́lá èdè o, ìlàlọ́lá èdè yàn kówóra èdè rí nínú ilé àwọn bàbá tó bí ọlọ́mọ ọ̀gọ̀gọ̀. Ó yá Àdìsá, mo ní sẹ́lá fẹ́ kí la ó mẹ́mú odò ọ̀rọ̀gùn lẹ́ni mọ́kìlá ìmọ̀ ògùrọ̀. Alára ní bàbá wùsọ̀wùsọ̀, ọ̀rẹ́gùn ní bàbá sẹ́yún sẹ́yún o. Ìjọ tí ọ̀rẹ́gùn ti dẹ́kun ẹ̀yún ní ṣiṣẹ́ lálára bàbá yín ti dẹ́kun aṣọ níhùn. Àdìsá o, ńlá ọmọ ewúrẹ́ là tí ń jẹ́ lẹ́sẹ̀ gbàgede, àgùntàn lánìjẹ́ lẹ́sẹ̀ yàrá, ọmọ àkùkọ́kọ́ gàgàrà eléyìí tó ti jí kọ lálùdé lálọ́jọ́ ọjọ́ sí nínú ilé bàbá tó bí ọlọ́mọ ọ̀gọ̀gọ̀. Àdìsá máa ń gbọ́ o, owó ọkọ̀ Àríkẹ́ Adé o, lágbára Ẹlẹ́dùmarè ọba, ojúkojú ọmọ ọmọ níwò yìí o, túlétúlé ò ní tú yín ká, èso ọmọ ọmọ níyà yín, lágbára Ẹlẹ́dùmarè ọba tó dá yín sílé ayé. Ẹ mọ bí sí, ẹ mọ rẹ̀ sí, ẹ bí sùn, ẹ bí.